Assalamu alaikum warahmatullahi wabarakatuh. A káàbọ̀ síbi ètò wa lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀ wá, òun náà ni nípa kí ni àwọn tí Mùsùlùmí ó máa ṣe ní èyí tó ṣe pé tó bá ti ń ṣe náà ní túmọ̀ sí pé ó ti ń rí àsìkò rẹ̀ àti láìfù ẹ̀ ó ti ń rí lò náà nìyẹn. Ní èyí tó já sí pé bákan náà, ìlò àsìkò ẹni pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan tí ara ń dárúkọ fún alẹ́ kọ̀ọ̀kan náà ní túmọ̀ sí pé èèyàn ti ń lo láìfù ẹ̀ lọ́nà tó ṣe pé ní ó yọ Ọlọ́run ọba yẹn, yóò dùn mọ́ Ọlọ́run ọba nù. Ṣùgbọ́n tí ó bá ti ń di pé ní à ń ṣe àfẹ́kù rẹ̀, oye yóò máa já sí nǹkan tó ṣe pé bóyá khasara ń bá oníwà rẹ̀ nìyẹn níbi àsìkò rẹ̀ tí ń lò. Ní tó ṣe pé abẹ́ Ọlọ́run ọba kí Ọlọ́run má jẹ́ kí a ní khasara nínú láìfù wa láyé wa àti ní ọ̀run wa. Kí a sì mọ̀ pé gbogbo ohun tí a bá lò láyé, ohun tí a bá ṣe láyé náà ni ó padà reflect níbi ibi tá ń lọ lọ́hùn tí í ṣe ọ̀run. Kọ́lọ́run má ṣe jẹ́ kí a rí ayé wa lò dáadáa, ká sì rí àsìkò wa lò dáadáa ní tí ó jẹ́ àǹfààní fún wa. Nínú tí a ti dárúkọ, a dárúkọ ìbádà pé ní tó ṣe pàtàkì ni. Ìmọ̀ ṣe ìbádà ń túmọ̀ sí pé ní àti ka àti à ń tí ń lo àsìkò wa dáadáa nù. Gẹ́gẹ́ bákan náà, àìtún mú jáde lára ìbádà èyí tí ń ṣe núktọ̀ ẹlẹ́ẹ̀kejì náà ni kó já sí pé ní èèyàn ó máa túbà lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba, a máa darí lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba lóòrèkóòrè ní gbogbo ohun tá a bá ń ṣe. Yálà a wà ní ilé ni, a wà níbi iṣẹ́ ni, àbí a wà ní gbogbo everywhere tí oníkálukú bá ti wà tí ó ti ń títí ń márasà, títí ń ṣe àwọn nǹkan kan tí ó yẹ kó ṣe, bóyá ibi iṣẹ́ ni, bóyá ó ń tajà ni. So tí èèyàn bá ti rántí Ọlọ́run Ọba, tí ń padà lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba, so kó má já sí pé ní à ń tí ń já sí pé ní kò fi àsìkò rẹ̀ ráre nìyẹn. Àwọn ẹlòmíì believe pé ní tá ń pè ní pé èèyàn lo àsìkò, òun náà ni pé kó sá fill gbogbo àsìkò ẹ̀ pẹ̀lú iṣẹ́. Àwa tó wá wo iṣẹ́ tó wá ń ṣe òun náà, ó lè jẹ́ iṣẹ́ ayé nìkan náà ni, tó ṣe pé kò tiẹ̀ connect ayé ẹ̀ mọ́ ọ̀run. This is a big problem. So I think irú eléyìí ni tí ń bẹ lọ́dọ̀ àwọn tó ṣe pé ní wọ́n ní Ọlọ́run Ọba. Ẹlòmíì ẹ rí pé yóò ní jìdíyà, yóò wà very very serious gan nígbà tó bá ń ṣiṣẹ́. Ó sì yóò gbójúmọ́ sí ẹ̀ gan, yóò ṣe, ó dàbí pé ẹ fẹ́ rò pé bóyá àsìkò ọ̀hún gan torí rẹ̀ ni wọ́n fi dá ni. À ń bèèrè tà sí látara pé àì connect ọ̀run rẹ̀, ayé ẹ̀ mọ́ ọ̀run rẹ̀. So àbí iṣẹ́ tí ń ṣe mọ́ ohun tó jẹ́ tí ó bá tọ́lọ́run Ọba mu, ń já sí pé ní òfo náà ni yóò já sí. Tó lẹ́yìn èyí tí à ń bára wa sọ, àbí kí a tún fi ṣe àlékún díẹ̀, torí à ń sọ nípa pé ìtúbà lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba, a ní nǹkan kan ṣe pàtàkì fún wa lórí ẹ̀. Òun náà ni pé nínú ẹ̀, òun náà ni pé a gbọ́dọ̀ jìnnà sí ohun tó ń pè ní at-taswif. Taswif ni pé ìlọ́ra darí padà lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba, àbí kí èèyàn dúró kó wà lórí pé èyí sì ń bọ̀ wá sí tó bá yá, tó bá yá, tó bá yá, èyí tí ń ṣe tó jẹ́ aburú èyí ní padà sí mọ́. Tètè àìmọ́ tètè jáwọ́ kúrò ńbẹ̀, ó lè sọ́ di tí ó padà wá di ìwà mọ́ èèyàn lọ́wọ́. Tó ṣe pé ní tán padà máa kọ fún ni gẹ́gẹ́ bíi pé ní èyí tí ìwà rẹ̀ tá a mọ̀ mọ̀ nù. So tí èèyàn bá jẹ́ ẹni tó ṣe pé ní kò ní àmánà, tí èèyàn bá jẹ́ ẹnìkan tó ṣe pé ní í máa jalè, tí èèyàn bá jẹ́ pé ní máa ń tó ṣe pé ní tí ń ṣe òun ń ṣe ń ṣe ń ṣe, òun náà sì mọ̀ pé kò dáa, but ó sì wà lórí pé òun ó fi lẹ̀. Tí ó bá ń bá a lọ bẹ́ẹ̀ láláì padà, ìtumọ̀ ẹ̀ ni pé ó ti di ohun tó wọ́n kọ́ kalẹ̀ fún wa sí wa nù. Ní tó ṣe pé ní ó lè jẹ́ àbámọ̀ aburú fún un ní ọ̀gbìn al-qiyamah, kọ́lọ́run bá kó mọ́sẹ̀ yìí lá gbogbo wa. Gẹ́gẹ́ bákan náà, ìwà máa lọ tútúbà lára. A sọ fún wa pé ní ó tí ẹni ó jẹ́ Mùsùlùmí gan, ó ti Ọlọ́run bá tètè sọ fún yín pé ní tètè ṣe ń tó yẹ kó ṣe kó tó di pé ní ikú òde. Náà ni àyà tí Al-Qur'an tí a kà fún wa pé qabla an ya'tiya ahadakumul maut, kí ikú tó dé. Tí ikú bá ti wá déhùn, fayaqula rabbi lawla akhartani ila ajalin qaribin. Ìgbà yẹn wà máa ń tàn mọ́ ìpinnu bóyá kọ́lọ́run bá fún un lásìkò díẹ̀ sí i kó ń lò kó ń tiẹ̀ wá fi ṣe àwọn kankan míì tó yẹ kó ń ṣe tó ń ò ṣe. Ọlọ́run bá sọ fún wa pé kò rí bẹ́ẹ̀, àsìkò ni. Àsìkò ní ó ní í ṣe papọ̀ mọ́ ayé rẹ̀ àti ikú. Tí kú bá ti dé báyìí, ó parí náà nù.
So kò sí ìṣẹ́jú kan àbí ìṣẹ́jú méjì mọ́. So gẹ́gẹ́ bákan náà, èyí Ọlọ́run bá ń sọ fún wa ká má lọ dà gẹ́gẹ́ bí àwọn kèfèrí. Àyà yìí àti kóòtù ẹ̀ fún wa rí tẹ́lẹ̀, bó ti jẹ́ pé ní ó tún ṣe pàtàkì nígbà yìí náà kí a tún kà fún wa náà díẹ̀. Pé ní mùsíbà tí ó padà ṣẹlẹ̀ sáwọn tó ṣe pé wọ́n bá jẹ́ kèfèrí tí wọ́n lo láìfù wọn, wọn náà ni mo tura fẹ́ tiẹ̀ mẹ́nu balẹ̀ kan tó ṣe pé ní gbogbo tí ń ṣe láyé oye kò ní í ṣe papọ̀ mọ́ ọ̀run. Ayé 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 yìí náà ni kò tiẹ̀ wá débi pé kò tiẹ̀ wá bìlífù Ọlọ́run ọba gan pàápàá. Ó sì lè ṣe kó bìlífù pé Ọlọ́run ọba wà, but kò tiẹ̀ lo ohun tó ń jọ mọ́ ohun tó ń jẹ́ tọlọ́run ọba. But ní tá a sáà sọ ni pé ní kèfèrí ni dé. Wọ́n ti Ọlọ́run sọ fún wa pé ní tí ó jẹ́ mùsíbà ńlá fún wọn náà nìyẹn pé ayé wa tán wá lò, àsìkò tí wọ́n lò, wọ́n lò ragbaragba ni. Ẹ̀yin ẹ má jẹ́ ó jọ yín lójú pé ní bóyá mo sì múra síṣẹ́ tí gbogbo wọn wò pé ní ẹlòmíì tán bá kà nípa west, tán wo ìṣesí wọn, tán wo gbogbo ohun tí wọ́n gbé ṣe. Tá wá rí pé kíní yìí tó ṣe pé ní kò ní wọn ò connect tiẹ̀ mọ́ ọ̀run wọn, àbí life wọn ò fi tọ́lọ́run ọba, wọn ò ka tọ́lọ́run ọba kún papọ̀ mọ́. Wọ́n rí pé káwọn kan sá lọ life yẹn lásán, oye, that is materialistic people ni wọ́n. Àwọn èèyàn tó ṣe pé ní just mádà ni wọ́n wà after. Wọ́n ti material nìkan ni, bó la ṣe lówó, bó la ṣe kọ́rọ̀ jọ. Wọ́n ti mo sì rò pé eléyìí nínú àwọn nǹkan tó ṣe pé ní téèyàn bá tó bá yẹ pé lèèyàn wà mọ́yàn láyé, tí a bá rò pé níbi ẹni bẹ́ẹ̀ ó jẹ́ nǹkan tó ṣe wípé bóyá òun ni ó rí ayé wá ní gẹ́gẹ́ bí belief àwọn kan, and this is a big mistake o. Wọ́n ti anything tá a bá ń gbèsè, kò sí bó ṣe lè jẹ́ pé ní ẹni náà káràmásìkí àsìkò ẹ̀ tó tí ń ṣe òun tí ò bá ti ní í ṣe papọ̀ mọ́ tọlọ́run ọba, àti so òfo náà ni. So kò túmọ̀ kankan wájú Ọlọ́run ọba. So eléyìí Ọlọ́run fi ń yé wọn náà Quran Suratul Mu'minun pé ní àwọn tán jẹ́ kèfèrí àti kó bá dé bá wọn, wọ́n wà fẹ́ káwọn wá, wọ́n wà gbà iná máa wọ opportunity àti padà wáyé. Wọ́n ti Ọlọ́run sọ fún wa pé ní hatta idha hadara ahadahumul mawtu qala rabbi irji'un la'alli a'malu salihan fima taraktu kalla. Ọlọ́run sọ pé kalla innaha kalimatun huwa qailuha wa min wara'ihim barzakhun ila yawmi yub'athun. Suratul Mu'minun. Ọlọ́run bá sọ fún wa pé ẹ̀sìn nínú mùsíbà nù, torí pé léyìí mùsíbà ńláńlá gan ni. Wọ́n yé ní gẹ́gẹ́ bí àyàtà kálẹ̀ kan yẹn, gẹ́gẹ́ bí mùsùlùmí ó ṣe fẹ́ mọ ọ̀rọ̀ kan wípé bóyá òun kò ń padà kó ń tiẹ̀ lọ sí àwọn nǹkan míì tó yẹ kó òun ṣe òun, èyí tó jẹ́ èyí tó burú jù lẹ́ni tó ṣe kó tiẹ̀ wá jẹ́ kèfèrí tó ń wòye sí mùsùlùmí tí ò gbà tọ́lọ́run bá gbọ́. Ọlọ́run tí kò bá dé ẹnì kọ̀ọ̀kan, tí kò bá dé bẹ́ẹ̀ ẹnì kọ̀ọ̀kan wá, òun kò ti mọ òun gba ẹ lọ, òun náà sì wá mọ pé òun pàdánù àsìkò òun, òun pàdánù láìfò òun. Torí pé kí ni yóò ti rí òkodoro, yóò ti rí ẹ̀kíni, yóò sì ti rí àrídájú pé ní ha ibi tóun lẹ́nu nígbà tí kò bá ti dé. Yóò wá máa wá ní tàmá ní ìran kan tó ṣe pé kò lè ṣẹlẹ̀ mọ́, pé kóun padà rẹ̀, so that kóun lọ, kóun wá padà wá gbà fọlọ́run ọba, kóun padà wá ṣiṣẹ́ dáadáa láyé, kóun wá padà wá ṣe àmójútó àwọn tóun ò mójútó. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún wa pé ní hatta idha hadara ahadahumul maut, tí irú àwọn níbẹ̀ tí kò bá dé bá wọn tán, qala rabbi irji'un, yóò ní ha yìí mọ̀ pé bí ó ṣe rí ni Ọlọ́run bá mọ́sá ìdá mi padà, la'alli a'mal salihan fima tarakt, bóyá n tí wàá rí bí ṣe àwọn kankan tó yẹ kí n ṣe tí n ò ṣe, n padà máa mójútó àwọn tó yẹ kí n mójútó mi ò tó nígbà tí mo wà láyé mi, gbogbo àsìkò tí mo kàn lò nílòkulò yẹn, n padà wàá lò síbi tí ó dáa. So Ọlọ́run sọ fún, àbí Ọlọ́run wá sọ fún mi pé kálá kò lè rí bẹ́ẹ̀ mọ́. Innaha kalimatun huwa qailuha. Ẹ̀rí bí kèfèrí ó sì máa wí nù, òun ó rò pé bóyá yóò padà wá rí bẹ́ẹ̀ ni. Àwọn nǹkan sọ lásán ni, kò sí no more opportunity fún mọ́, kò sí time mọ́ fún un. Àsìkò tá a rọra fílẹ̀ fún pé ọ̀rá ṣe tí ó ṣe náà lásìkò tá a fún un.
But nígbà tó sì ti waste tí ó lò wọn tí kò ti dé, wọ́n ti wà ní barzakhu nìyẹn. Wọ́n ti wà ní àfọyà ayé àti ọ̀run, kò lè padà mọ́ sẹ́yìn mọ́. Òun sì ní ń wo ìyà níwájú yìí pé ní ha, ṣe ibi tí mo fẹ́ sọ̀kalẹ̀ sí ni, kọ́lọ́ má jẹ́ kọ́rọ̀ wa rí bẹ́ẹ̀ o. Ẹ̀rí tí a bá wà tí a sì ń mí bá a ṣe ń mí lọ sókè tá à ń mí sálẹ̀, àti mọ iye tọ́lọ́run bá ṣe fún wa o. Ọlọ́run bá ń lọ́ wa lára, ó fún wa lásìkò pé tètè ronú pìwàdà. Àti àwọn tó ti lọ yẹn, tó bá yẹ pé Ọlọ́run bá ṣí gàgà fún wa ni, tó bá rọrùn kí Ọlọ́run bá ṣí gàgà fún wa ni, gàgà tó bojú wa tá a rí ní ti ń ṣe. A bá rí i pé ní billions of àwọn ènìyàn, billions of àwọn ènìyàn ni wọ́n fẹ́ padà sáyé láti wá tó ohun tó ti bàjẹ́ sí táwọn ò rí ṣe. Àsìkò àwọn táwọn lò nílò tí ò dáa kàn padà wá lo láìfọ̀ àwọn tí ní ọ̀nà tí ó fi bá tọ́lọ́run ọba mu. Ṣùgbọ́n Al-Qur'an ní barzakh ló wà, wa min wara'ihim barzakh. Barzakh àti kọ́fà wọn, wọn ò lè rí ibi padà wá sí ayé mọ́. Mọ́sọ̀ àwọn abẹnú ila yawmi yub'athun, tọ́lọ́run fi wá gbé wọn dìde pé ó yá, ẹnì sọ ní di ìyá yín. N tí ń ṣẹlẹ̀ nù, wàláhì taláhì, ṣe bá rí tó wáyé pé Ọlọ́run bá ṣí gàgá yìí fún wa ni, a bá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fẹ́ padà, but kò sáyè mọ́. Àwọn kan tó wá máa wò pé ní ha, ó mà ṣe o, àsìkò làwọn ẹni yìí ń lò báyìí. Tó wáyé pé àárí opportunity ń tẹ̀yìn rí yìí ní láti padà wá sáyé ni àwọn ò bá rí lò. Torí pé kí ni Ọlọ́run ti fún, ìgbà Ọlọ́run ti jẹ́ kí wọ́n rí ní tí ń jẹ́ òkodoro ọ̀rọ̀. Torí náà ó di ọwọ́ wa, àsìkò tá ń lò wa, life tá ń lò wa, tá ń lò lọ́wọ́, opportunity ni àsìkò ńláńlá ní tọ́lọ́run bá fún wa pé ní ká lè tètè lò ó. Bá a ṣe ń mí lọ, tá à ń mí lọ sókè, tá à ń mí lọ sísàlẹ̀, orí ńláńlá kan ní tọ́lọ́run bá ṣe fún wa pé ká tètè utilize kó tó di pé ní ikú òde. Tí ikú bá ti dé, falmautu ya'ti baghtatan. Tí ikú ọ̀hún bá ti dé, ó ti parí nìyẹn. Tó bá ti dé, kò sí àti padà wá mọ́. Ó ti lọ, ó ti lọ náà nìyẹn. Ìlú bàtà tó jásí pé Ọlọ́run wá sọ fún wa pé àwọn ọbẹ̀ níbẹ̀ ti lọ gbére ila yawmi yub'athun. Nínú àyà mi tọ́lọ́run bá ń sọ fún wa pé ní àwọn kèfèrí yóò mọ wò wọ́n. Ọlọ́run sọ fún wọn ní rabbana wa ghalabat alayna shaqwatuna. Ha mọ̀ pé bí ó ṣe rí ni orí bú àwọn ló dé bá wọn. Ọlọ́run bá wọ́n ṣàì dá wọn padà sílẹ̀ ayé. So tá a bá padà dé, a tún máa tẹ̀síwájú lórí nukta. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.